Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òjijì òní lọ́jọ́ ayọ̀ rẹ̀. Òjijì òní lọ́jọ́ ayọ̀ rẹ̀. Adówó má fi ṣe ọkọ yèyé. Olúkúnpẹ́ Daniel ló kúrò ní ilé. Kẹsàn máa dúpẹ́, kẹ́yìn sá máa dúpẹ́ ló yẹ. Ẹ ò pẹ́jọ́, kẹsàn máa dúpẹ́ ló tọ́. Ẹ ṣá máa dúpẹ́, sẹ́yìn sá máa dúpẹ́ ló yẹ. Ẹ ṣá máa dúpẹ́ o, kẹ́yìn sá máa dúpẹ́ ló yẹ. Òjijì máa ń gbẹ̀gbẹ̀ kó ọkọ yèyé. Torí ìgbà ìgbà òjijì dé, ojú máa ń wù wọ́n nìkan máa sọ. Ìgbà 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 òjijì. Ìgbà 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 òjijì dé o, ohun tó bá wù wọ́n nìkan máa fẹ́ sọ fún ọ. Ìgbà ìgbà ìyàwó tuntun nẹ́nẹ́ ìgbà ìgbà ní o òjijì dé ohun tó bá wù wọ́n ní yéèbà. Ìgbà ìgbà òjijì dé. Ọ̀túnba, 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 Ọ̀túnba Daniel, Daniel, Ọ̀túnba, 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 Ọ̀túnba. Nígà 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 òjijì dé ohun tó bá wù wọ́n nìkan máa sọ. Àná wọn lẹ́nu máa gbẹgbẹ kó yèyé wo bàbá ni mo fi kí ẹ. Yèyé. Olúfúnkẹ́ bí wọ́n tó kú ẹ̀ o. Bí wọ́n Olúfúnkẹ́ ló Èyí, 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 Fúnkẹ́, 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 èyí, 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 Fúnkẹ́, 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 èyí.
I can't go back. My cable can't get there now.
Go back, go back, hey, go back, go back. Oh God.
Owó tó sọ fún ọ̀fíìsì àwọn ọlọ́pàá. Owó tó sọ fún ọ̀fíìsì àwọn ọlọ́sọ fún kọ́mpìnì.
Everybody back! Everybody back! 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 Please.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.